Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà kan ló ti gbóṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò ti inú igbó. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n ti fajúro sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹlẹ́rìí tí wọ́n tún mú wá sí ilé ẹjọ́ lónìí lórí ọ̀rọ̀ Yahaya Bello ló ti sọ dímọ̀ pé Yahaya Bello kò lọ́wọ́ sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ríra dúkìá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tó gbé orí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀ látàrí ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tó fi ṣì àwọn ènìyàn lọ́nà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ afurasí mẹ́fà ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong ló ti sọ di mímọ̀ pé òun sì pàdánù àwọn àǹfààní kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Dikko Radda, ni yóò ti gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti bí wọ́n ṣe ṣe ìfilọ́lẹ̀ àwọn ẹ̀ṣọ́ inú igbó tí wọ́n lọ bí 1,000 láti ṣe ìrónilágbára fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò àti ètò ààbò ní ìpínlẹ̀ Katsina. Radda, ẹni tó ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí yóò tún ṣe ìrànlọ́wọ́ fún ìgbìyànjú láti rí i pé àlàáfíà padà sí àárín ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí á tún jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ ọdẹ inú igbó yìí kí wọ́n tún finá mọ́ gbogbo àwọn oníwà ọ̀daràn tí wọ́n ti lọ fi orí pamọ́ sínú igbó. Gómìnà náà sọ ilé ìdímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tó gba àlejò àwọn olórí ẹ̀sìn kan ní ilé ìjọba tó wà ní ìpínlẹ̀ Katsina. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé pẹ̀lú ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbé yìí, ó ti fi hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Gómìnà Radda wá dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe bu ọwọ́ lu ìgbà wọlé àwọn ẹ̀ṣọ́ inú igbó, tí ó sì sọ di mímọ̀ wípé eléyìí á tún kó ipa pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò káàkiri ìpínlẹ̀ náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi èní kọminú pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì nàka ẹ̀sùn sí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti kùnà láti kojú ìṣòro ètò ààbò èyí tí ó ń fẹjú kẹ̀kẹ́ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni kò ṣe nǹkan kan sí ètò ọrọ̀ ajé, tí ó sì sọ di mímọ̀ pé ìdúkòkò ló ti pọ̀ fún ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn aṣòfin yìí ṣe ti sọ di mímọ̀, tí wọ́n sì fi nàka ẹ̀sùn yìí sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣáájú ètò ìdìbò ọdún 2027, ọ̀rọ̀ bí ó ṣe fẹ́ jáwé olúborí ni ó ń gbájúmọ́, tó yẹ kí ó gbájúmọ́ ohun tí ó ní ṣe pẹ̀lú ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin yìí tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá, Ọ̀gbẹ́ni Fred Agbedi, ni ó sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ń kojú àwọn ìṣòro gbòógì kan tó yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbájúmọ́ lásìkò yìí, tó sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ń ṣẹ̀jẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà ní ipò rúro. Bákan náà, àwọn nǹkan kan wà tí kò yẹ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ètò ìdìbò ọdún 2027, àti wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn, bí wọ́n ṣe fẹ́ jáwé olúborí ni wọ́n mú lókùnkúndùn níbi ètò ìdìbò ọdún 2027. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe ẹlẹ́rìí ẹlẹ́ẹ̀kẹtàdínlógún èyí tí wọ́n mú wá sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, àti àwọn ènìyàn méjì ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe gómìnà yìí ni kò lọ́wọ́ sí àwọn ohun tó ní ṣe pẹ̀lú rírà àbí títa àwọn dúkìá kankan ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹlẹ́rìí yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Shehu Bello Bala ló sọ di mímọ̀ fún ilé ẹjọ́ lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé ẹni tí ń ṣe gómìnà àná yìí, ìyẹn Yahaya Bello, ni kò kópa níbi rírà títà àwọn dúkìá kan tí ó wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá.
Ẹlẹ́rìí náà ló ti sọ ọ́ di mímọ̀ pé ṣáájú ni ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ali Bello àti Farouk Bello ni wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kogi yìí ni kò mọ̀ sí àwọn ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn án. Ní báyìí, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú irú eléyìí, wọn ò tí gbàdílẹ̀ pé wọ́n sì máa tún ẹjọ́ náà sí iwájú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe agbẹjọ́rò Olúkáyọ̀dé Ẹniìtàn ni ó ti sọ di mímọ̀ pé àwọn ẹ̀rí mìíràn ṣì wà èyí tí wọn yóò mú wá sí ilé ẹjọ́ nígbà tí ẹjọ́ náà bá ń tẹ̀ sí ọwọ́ iwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Akínnáyé Udo, tí gbogbo èèyàn mọ̀ sí Eke Filo, látàrí bó ṣe pín ìròyìn ayédèrú kan kiri lórí ọ̀rọ̀ ètò ààbò. Udo, ẹni tí ó ń gbé orí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀, ni wọ́n sọ di mímọ̀ wípé ó fi ọ̀rọ̀ kan léde tó dàbí ọ̀rọ̀ ìdúkokò sí àwọn ará ìlú, níbi tó ti sọ di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí tí ń bọ̀, káwọn aráàlú gbáradì. Ẹni tí wàá bá àwọn oníròyìn sọ̀rọ̀ tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Bàbá Azare, ni ó ti sọ di mímọ̀ pé pẹ̀lú iṣẹ́ ìwádìí tí àwọn ṣe, àwọn rí wípé kò sí ohun tó jọ ohun tí afurasí yìí fi sí ojú òpó ayélujára rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ ìwádìí ló sì ń tẹ̀ sí ọwọ́ iwájú, tí wọ́n sì sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé kí wọ́n lọ wà lójúfò, kí wọ́n sì fi ọkàn balẹ̀ pé kò sí ohun tí ó jọ ohun tí arákùnrin yìí tí ó fi léde. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ọwọ́ tó tẹ arákùnrin kan èyí tí ó ń lọ́wọ́ sí jíjí ẹ̀rọ ìléwọ́ tí ó sì máa lọ máa tà á fún àwọn ènìyàn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n sì rí àwọn èròjà ogun gbà padà lọ́wọ́ wọn, tó fi mọ́ ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ àti ẹ̀rọ ìléwọ́, ìyẹn mobile phone, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti da ohun tí wọ́n fi ń hùwà láabi ìwà ọ̀daràn rú ní agbègbè Abẹ́òkúta ní Wàsímì àti Ìbàfò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde lójú òpó ayélujára ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook ní òní. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Bàbá Olúṣèyí Babáṣèyí, ṣe sọ di mímọ̀ pé ọwọ́ tó àwọn ẹni mẹ́fà wọ̀nyí, wípé ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Hafizu Awesu, Bala Aminu, Moruf Sadiq tí gbogbo èèyàn mọ̀ sí Òkìkí ní ọwọ́ ti bàbá yìí, tí wọ́n sì rí àwọn nǹkan kan gbà tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi yìí. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé iṣẹ́ ìwádìí tí àwọn gbọ́ láti 30 ọjọ́ oṣù kẹrin ọdún tí a wà yìí ni ó jẹ́ kí àwọn gùn lé iṣẹ́ ìwádìí tó fi di wípé ọwọ́ tó àwọn ará bí yìí, tí wọ́n sì sọ dímọ̀ pé wọ́n ti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó yẹ fún láti rí i pé wọ́n tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà, William Troost-Ekong, ni ó ti gbà wípé òun pàdánù àwọn àǹfààní kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, tí ó sì sọ di mímọ̀ pé òun kò kábàámọ̀ wípé òun fi àdàgbà ètò rọ̀ ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, William Troost-Ekong ló fi àdàgbà ètò rọ̀ nínú oṣù kejìlá ọdún tí ó kọjá, lẹ́yìn ọ̀pọ̀ ọdún tí ó ti fi ara jìn fún orílẹ̀-èdè Nàìjíríà lórí pápá. Gẹ́gẹ́ bí William Troost-Ekong ṣe ti wá ń sọ̀rọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé òun ṣe pàdánù àwọn àǹfààní kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, wípé nígbà míì tóun bá wà lókè rere, tóun bá rí wọn tí wọ́n ń kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan, a máa dàbí pé kóun wà pẹ̀lú wọn ní orí pápá. William Troost-Ekong wá sọ di mímọ̀ pé ìpinnu tí òun ṣe ni òun gbéyẹ̀wò kóun tó ṣe irúfẹ́ ìpinnu yìí. Bí ó ṣe mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.